Gbé ẹ̀mí láṣẹ ti Èdùmàrè. Ogunlé òun ló wá ń dìde sínú òmìnira Yorùbá ní 2022 Yorùbá Nation. Ogun ta oyé wọn, wọ́n káwọ́lẹ̀, àmọ́ ogun lé àwọn brọ́dà wa kan, àwọn sísítà wa kan náà wá dìde bí ọ̀tá sínú òmìnira 2022. Àmọ́ bó tilẹ̀ wù kán ní agbára tó, mo fẹ́ kẹ́ ẹ rántí ọ̀rọ̀ kan nínú ìwé mímọ́. Ó ní èrè mi ń bọ̀ kánkán láti san fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Bó jẹ́ rere ló ṣe, wàá kẹ̀san rere. Bó dẹ̀ jẹ́ ìkà, wàá jèrè ìkà. Àtorí àtìkà, ìkan ò ní gbé láṣẹ tí Èdùmàrè. Ọmọ Yorùbá. Nígbà tá a wí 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 tẹ́lẹ̀ ò ní gbọ́, afọ̀fọ̀fọ̀ ẹlẹ́ ò ní gbà. Wọ́n kọlù sílẹ̀ atúfẹnu wí. Àpótí alákàrà rèé abíáwú. Ọmọ Yorùbá, ẹ jáwọ́ nínú ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ ò lé nǹkan kan, kò ní nǹkan kan tó fẹ́ ṣe fúnni bí kò ṣe pé kó tẹ̀ èèyàn rì. Tábà wá rẹni tó dìtẹ̀ máa Modúpẹ́ Onítìrí, tó ń dìtẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti tó tún fẹ́ dìtẹ̀, ọ̀tẹ̀ máa tẹ̀yìn rí o. Eléyìí ò kì í ṣèpè. Kò sí èrè kankan tó tẹ̀ ń ṣe bí kò ṣe pé kó tẹ̀yàn rì. Eléyìí ò kì í ṣe ìbínú àbí à ń sọ̀rọ̀ òdì síra wa. Ohun tó gbé dání, èrè ẹ̀hún là ń sọ yẹn. Ìwọ tó bá gbére ọ̀tẹ̀ dání, ó máa ń tẹ̀yàn rì ni. Oṣó ayé ẹ dìde níbi tẹ́ bá wà. Àjẹ́ ayé ẹ dìde. Eléré ayé ẹ dìde. Gbogbo alágbára ayé ẹ dìde. Àwọn alálẹ̀ níbo lẹ wà, ẹ dìde. Ẹ wá dá sọ̀rọ̀ lẹ̀ yìí. Ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ń fàmójútó. Àwọn ọ̀rọ̀ àgbà wọ́n ní ẹbọ ní pẹlẹ́bọ, àṣàsí ní palásàsí, òkìtì ọ̀gán tó bá jì á jì sórí ara ẹ̀. Gbogbo ẹni tó ń dìde ìlòdì sí òmìnira 2022, tó ní pé eku ò ní ké bí eku, tó ní ẹyẹ ò ní ké bí ẹyẹ, tó ní ọmọ ènìyàn ní fọhùn bí ènìyàn. Àwa ń fi àsìkò yìí sọ fún yín pé òòjọ́ lóró náà máa ń múgi o, òòjọ́ lóró tọ́ máa ń múlẹ̀. Ọ̀rọ̀ mi dọ̀rọ̀ àgbà. Gbogbo ẹni tó ní pé màmá wa Onítìrí ò ní ṣàṣeyè, gbogbo ẹni tá a bí nínú obìnrin tàbí tá a fi abẹ gbé jáde nínú obìnrin tó ní màmá wa Modúpẹ́ Onítìrí pé wọn òun ò fẹ́ jẹ́ kó ríbi lọ láti wákàtí lọ. Ọ̀rọ̀ àgbà ni o. Láti wákàtí lọ, ilẹ̀ lanu, ó gbé gbogbo ẹ̀yin aṣebi lórílẹ̀‐èdè Yorùbá, ó gbé yín mì. Ibikíbi tẹ́ bá wà, ó gbé yín mì. Àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi àforí ara ẹ̀ gbé ni. Màmá wa Modúpẹ́ ti dọmọ lọ́wọ́.
Oṣó ayé, ẹ fọwọ́ tí ẹ wọ̀. Àjẹ́ ayé, ẹ fọwọ́ tí ẹ wọ̀. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ òmìnira Yorùbá 2022, wọ́n ti dọmọ lọ́wọ́, ẹ fọwọ́, ẹ̀yin ayé, ẹ fọwọ́ wọ̀ wọ́n. Oṣó ayé, ẹ fọwọ́ wọ̀ wọ́n. Àjẹ́ ayé, ẹ fọwọ́ wọ̀ wọ́n. Eléré ayé, ẹ fọwọ́ wọ̀ wọ́n. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ ní ti dáadáa ní Yorùbá Nation 2022, ta ni a ti kúrò ní abẹ́ oko ẹrú location 419. Oṣó ayé, ẹ fọwọ́ wọ̀ wá. Àjẹ́ ayé, ẹ fọwọ́ wọ̀ wá. Nítorí pé bí iná bá ń jó lóko, ó máa ń fọ̀wọ̀ fún rèké ni. Ọwọ́ ọmọ tuntun òun jẹ́ ká gbá lórí. Àwa ti dọwọ́ ọmọ lọ́wọ́ léni o. Gbogbo ojú tó bá ń rí wa tàbí tẹ̀ ń gbóhùn wa, ẹ fọwọ́ tiwa wọ̀ wá, ẹ jẹ́ àrọ́nà lọ. Bàbá ńlá bàbá wa Ọ̀rúnmìlà, bàbá Àgbọnnìrègún, ó ti rúbọ ọ̀nà fún wa, àwa ti rọ́nà lọ. Ó ti rúbọ àṣeyè, a ti ṣàṣeyè. Ó ti rúbọ olúborí, a ti jáwé olúborí. Ó ti rúbọ mọ́pẹ́, a ti jáwé pẹ́pẹ́. Ó ti rúbọ gbígbé, a ti jáwé gbígbé, nítorí pé káwa bá lè ríbi tiwa gbé. Ẹbọ ti fín, ẹbọ ti dà. Ọmọ Yorùbá o, ẹ má bẹ̀rù, ẹ dìde. Ìjàngbara yìí, ìjàngbara yìí, no going back, no going back. Òmìnira Yorùbá 2022, Yorùbá Nation, no going back. Ìjọba Adelé ó máa jáde láìpẹ́ láì jìnnà. Ó wá kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ ọmọ Yorùbá. Mo máa ń sọ ní gbogbo ìgbà, Adelé ìjọba ni wọ́n, ìjọba fúngbà díẹ̀ ráńpẹ́. Tí a bá ti jáde, tí a ti gbalẹ̀ wa, tádélé ti wọlé, tí wọ́n bẹ̀rẹ̀ ìjọba ráńpẹ́, tá a fi dìbò, tá a fi yan lórí. Iṣẹ́ tó pọ̀ ó ń bẹ lọ́wọ́ èmi àti yín, ọmọ kóòtù òjíire. Kí ni iṣẹ́ náà? Òun ni bá a ṣe jáde lọ́jọ́ náà, bá a ṣe jáde bí àwọn ìlú tó ṣetán láti bọ́ lóko ẹrú. Kò ń ṣe ká wà lábẹ́ ilé. Adelé tó fẹ́ jáde, àwọn tó fẹ́ ṣèjọba fúngbà díẹ̀ lé wa lórí ni, bí oṣù kan tàbí méjì tàbí mẹ́ta, ó tán. Bẹ́ẹ̀ èmi àti yín la máa gbalẹ̀ fádélé láti wọlé. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ọmọ Yorùbá, níbikíbi tí ẹ bá wà, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, Èsà oyè Lúkòsì, Àṣepa Ajere, Balógun ọ̀tún òsì, gbogbo yín ni mo pè. Gbogbo ọmọ Yorùbá ò nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká dúró wámwám. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Yorùbá tiwa làwa fẹ́ wà lórí ẹ̀. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú location 419. Àmọ́ orílẹ̀-èdè tiwa tó lódùmarè fún wa láti ìgbà ìwáṣẹ̀ làwa fẹ́ take over. A fẹ́ mójútó àwọn ènìyàn wa, a fẹ́ mójútó àwọn ẹbí wa, kí ìyà má bàa jẹ wọ́n gbé, ìyà tó ń jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀ ni ò rówó ilé san, ọ̀pọ̀ ni ò rówó iléèwé san, ọ̀pọ̀ ni ò rí ìwòsàn tó péye, ọ̀tọ̀ ni gbogbo ìwọ̀n àwọn èèyàn rórí ìrìnà geere kò sí. Ilé ìgbàlódé ti mẹ̀kúnnù, ìjọba ò ráàyè, kò rọ́wọ́ wọn, kò rọ́wọ́ ẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ ò rówó oṣù gbà, àwọn tó kàwé ò ríṣẹ́ ṣe, àwọn kan tó wá lówó láti lè lọ iléèwé yẹn. Epo ò ṣeé rà, ọ̀gẹ̀dẹ̀ di wíwọ́n, iṣu di wíwọ́n, ata di wíwọ́n, epo di wíwọ́n, ráìsì di wíwọ́n, gbogbo nǹkan ti wá bàjẹ́.
Owó tí wàá bàjẹ́ lọ́wọ́ tá à ń wí lọ́wọ́lọ́wọ́ bá. Ẹ lọ bèrè iye tí owó wa jẹ́ sí déédéé dọ́là. Ọmọ Yorùbá, ẹ má dúró ti àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n sọ pé níbo la fẹ́ gbé gbà. Ẹ sọ fún àwọn ọlọ̀tẹ̀ pé MUA ó ti lọ, ọkọ̀ tó ti lọ lẹ̀ ń ṣẹ́wọ́ sí tẹ́ ẹ̀ lè fà á padà. Ìbá dùn mọ́ mi pé kí gbogbo yín kẹ́ ṣe kí ni, kẹ́ kúrò nídìí ọ̀tẹ̀, kẹ́ di òtítọ́ mú, kẹ́ bá lè yè. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. Mi ò fẹ́ gba àkókò wa púpọ̀ jù, nítorí pé kí ni? Nítorí pé kí ni? Kí àwọn ọmọ Yorùbá nílé lóko kán bá lè máa wo ètò wa. Tó bá ti ń pọ̀ jù, èyí á máa sú wọn. Ìdí nìyẹn tí mo ń jẹ́ kó jẹ́ bí 45 minutes, one hour is okay. So gbogbo ọmọ Yorùbá, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ bá wa fowó sí àpò òmìnira. Bẹ́ẹ̀ ni, àpò òmìnira ó ń fẹ́ kíni? Ó ń fẹ́ ká dá sí i, nítorí pé owó ni kẹ̀kẹ́ ìhìnrere. Ẹ má dá wọn kan lóhùn tí wọ́n sọ pé owó wọn ò fẹ́ kí wọ́n ṣe. Èèyàn lè jàjàǹgbara kó má sówó ni. Owó máa wà, àmọ́ àwọn tó wà nídìí owó, wọ́n capable, wọ́n wà accountability and transparency. Bẹ́ẹ̀ni, wọ́n capable láti hold ẹ̀ tí ò dẹ̀ sí nǹkan kan tó máa ṣe owó ọmọ Yorùbá, tó jẹ́ pé àṣeyè lákànmí máa ṣepò tiẹ̀. Àṣeyè ni àwọn ọmọ Yorùbá máa ṣe. Òmìnira 2022 Yorùbá Nation, àṣeyè ni MUA máa ṣe. Ojú òní ti MUA, nítorí pé tó bá kìíní kọ̀la kójú ti ọmọ alákàn, òjò àṣìṣe gírírí, òjò àárọ̀. Ojú òní ti MUA nígbà kọ̀ọ̀kan. Aṣíwájú rere, obìnrin rere, ìyá tó yàtọ̀ sí àwọn abiyagba. Ìyá ni MUA, abiyamọ ni MUA. Mo ń fi àsìkò yìí rọ gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká kún MUA lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fowó sí àpò òmìnira fún donation tó ń lọ, àdúpẹ́ lọ́wọ́ yín o. Iná ò ní tán lọ́wọ́ yín. Àpamọ́wọ́ ayé àtàjèrè ọjà gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ajé ògúngúlùsọ̀ á fi lé yín ṣe bùgbé, á fọ̀dẹ̀dẹ̀ yín ṣe bùgbé. Ìrìn àjò yín, lílọ bíbọ̀ kò ní bí ayé nú. Ikọ́ kì í kọ́gi, ikọ́ kì í kọ́ bálá, ikọ́ ò ní kọ́ yín. Gbogbo ọmọ Yorùbá tí ẹ gbà tí ẹ ní òmìnira, ó ṣe kókó nínú ayé wa. Gbogbo ọmọ Yorùbá tó ń ran ètò yìí lọ́wọ́, ẹ máa rí bá ti ṣe, ẹ máa rọ́nà gbégbà. Ọmọ yọyọyọ nílé aládìí, bẹ́ẹ̀ ni bó ṣe máa rí fún yín nìyẹn. Bẹ́ẹ̀ jáwé, ewé á jẹ́ fún yín, ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ wá egbò, egbò á jẹ́ fún yín. Bẹ́ẹ̀ gbàdúrà, àdúrà yín á gbà. Bẹ́ẹ̀ ni ojú òní mọ́kẹ́sẹ̀ márìnà gìrìgìrì, ọ̀nà gìrìgìrì á máa rẹ́yìn ẹni tí ń rìn. Gbogbo ọmọ òmìnira, gbogbo ọmọ Yorùbá Nation tó gbàgbọ́ nínú iṣẹ́ rere tí màmá wa Modúpẹ́ Onítìrí gbé dání, ẹ̀rí bá ti ṣe o, ẹ̀rọ náà gbégbà. Bó ṣe máa rí nìyẹn. Ayọ̀ ní tiwa tá a bá ń jáde, ayọ̀ ní tiwa tá a bá ń wọlé. Àtàgbà wa, àtọmọdé wa, kò sẹ́ni tó máa sunkún lórúkọ Jésù. Àti látìlẹ́yìn Ànábì Muhammad, àti látìlẹ́yìn Ọ̀rúnmìlà bàbá àgbọn mèrègún ọ̀dúndún asòdedọ̀rọ̀. Gbogbo àtọ́ gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ mi rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀. Bí irọ́ bá lọ fógún ọdún, ṣèbọ́jọ́ kan lóòótọ́ máa bá. Bẹ́ẹ̀ ni, bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ máa bá. Ọmọ Yorùbá, kó máa jẹ́ tiwa.
Jẹ́ rí àánú lò lópin gbogbo rẹ̀, jẹ́ kí n tún jèrè rẹ̀. Àríṣẹ́ fi ṣe.
I'm John Metter, and I'm the lead pastor at Cross City Church. One of the things that we say all the time is that we're all about real people
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀.
and
Ìṣẹ́ tó bá ṣẹ́mọ fógún ọdún ni, ìyà tó bá jọmọ fún 30 oṣù, tí ò bá pọ́mọ, á sì lẹ́yìn ọmọ. Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn. Ẹ jẹ́ kí bàbá wa kó forí díẹ̀ dá wa láyà. Facebook, YouTube, release my program. I don't have a copyright.
Bàbá rẹ̀ nítorí àánú gbà nílé ayé. Jẹ́ kó gbàdúrà pé kó lè rí àánú lò.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o, bàbá wa. Ọmọ Yorùbá,
Bàbá tún rẹ̀ nítorí àánú
kò sóhun méjì tó kù nínú ọ̀rọ̀ wa bí kò ṣe pé ká dúpẹ́ f'Olódùmarè.
pé kó lè tún jèrè. Kárí àánú gbà.
Àánú ti dé, ògo tuntun ti dé, òmìnira Yorùbá Nation 2022 ó ti sọ̀rọ̀ wa dayọ̀. Bẹ́ẹ̀ ni, tí ò sí nǹkan tó lè yí padà. Èmi ọmọ yín, last born Yorùbá Olúèké. Ẹ má bínú sí mi, ẹ̀yin èèyàn wa. Ẹ bá wa subscribe sórí YouTube wa, ẹ bá wa follow Facebook wa. Bẹ́ẹ̀ ni, Yorùbá Olúèkès orí Facebook wa, orí YouTube wa, Olúèkès Last Born TV. Ẹ bá wa support wa, ẹ bá wa subscribe. Bẹ́ẹ̀ ni, a lè máa ṣe live video lórí YouTube. Abẹ̀yìn torí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kò ní jẹ́ recording video tá à ń ṣe, tá à ń send la máa ṣe, a lè máa lọ live. Ẹ bá wa subscribe tẹ́ bá ti rí. Bẹ́ẹ̀ ni, àánú àti ìbùkún àti àjẹjẹ tán orí Olódùmarè kò ní fi yín sílẹ̀ ní àṣẹ ti Èdùmàrè.
Bíbélì
Ẹ ṣé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, a fi àsìkò yìí ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ pẹ̀ka dé.
Àánú ju bí a ti rò
Àánú yẹn ò ní fi wá sílẹ̀. Bẹ́ẹ̀ ni, so ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀. Ẹni tí à ń tẹ̀lé lẹ́yìn, ó capable láti darí wa. Bẹ́ẹ̀ ni, àánú Olódùmarè, bẹ́ẹ̀ ni, àjẹ́ǹjẹ́ tán rí Olódùmarè, gbogbo ọmọ Yorùbá níbi tá a pẹ̀ka sí nílé lóko lẹ́yìn odi, kò ní fi wá sílẹ̀ o. Àṣẹ ní tèdùmàrè. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, bàbá wa Lékan Rẹ̀mílẹ́kún. God bless you. Ẹ ṣé sà. Ẹ jẹ́ ká lọ sí national item wa. Mi ò fẹ́ kó kọjá wákàtí kan. Bẹ́ẹ̀ ni, ní àṣẹ ti Èdùmàrè, nítorí pé ìwọ̀nba ṣókí, wọ́n ní ṣókí báyìí òun lọ́bẹ̀ oge. Bẹ́ẹ̀ ni, ṣókí báyìí òun ní ọbẹ̀ oge. Ẹ jẹ́ ká lọ sí national item wa, ọmọ Yorùbá.
Iṣẹ́ wa lẹ̀ wá orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga.
Ọmọ Yorùbá, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lè máa máa bá, èmi náà lè máa máa rí. Àtèmi àti yín, wọn ò ní fi wá ṣàwátì. Orílẹ̀-èdè Yorùbá ò ní bàjẹ́, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, àjò gbogbo wa ṣe o, ọkàn wa balẹ̀. Mo ń fi àsìkò yìí dágbére fún gbogbo ọmọ ìyá mi nílé lóko lẹ́yìn odi. Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe, ẹ gbọ́wọ́lé subscribe yẹn, ẹ tẹ̀ ẹ́, ẹ bá wa subscribe. Orí Facebook wa, ẹ follow. Bẹ́ẹ̀ ni, Yorùbá Olú Akins, ẹ follow wa lórí Facebook, lórí YouTube, ẹ tẹ̀lé wa, Olú Akins Lastborn TV. Bẹ́ẹ̀ ni, Olú Akins Lastborn TV. Olú Akins yẹn join papọ̀. Olú Akins, Akins yẹn bẹ̀rẹ̀ láti capital, join ẹ̀ papọ̀. Olú Akins Lastborn TV. Bẹ́ẹ̀ ni, òun ní YouTube wa. So kẹ́ ṣe kí ni, kẹ́ bá wa subscribe ká lè máa lò fún live. Bó tilẹ̀ jẹ́ pé a sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àmọ́ ti gbà bẹ́ẹ̀ nítorí pé àwọn ọ̀tá ń dún mọ́ húrú mọ́ rù mọ́ gbogbo wa. Àwa náà ṣe kí ni, a ṣetán láti jáde, ká ṣe kí ni, ká mójú ajé kò ní sọ bó ṣe máa rí nìyẹn. Kò ní bàjẹ́ fún wa, kò ní bàjẹ́ fún mi, kò ní bàjẹ́ fún ọmọ Yorùbá. Àjú gbogbo wa ṣe o. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ bá wa, tẹ́ ń push ẹ, tẹ́ ń support màmá wa, mo dúpẹ́ Onítìrí, ọkàn yín á balẹ̀, ẹ ní sunkún ọmọ. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ ní sunkún ọmọ. Gbogbo ẹ̀yin tí ẹ wá gbé dání, ẹ̀yin media tẹ gbé òdodo dání, látòrí bàbá wa Ìjìnlẹ̀, látòrí bàbá wa Wálé Àlè, látòrí bàbá wa Green for God, látòrí bàbá wa AY Show, gbogbo wa pátá, látòrí bàbá wa àkọ́bí ọmọ Èdùmàrè. Bẹ́ẹ̀ bàbá, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi o, ẹ dáríjì mi, ó yẹ kí n kọ́kọ́ pè yín. Bẹ́ẹ̀ ni, dáríjì mi. Títí dórí gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń bẹ nínú ilé tẹ́ ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo yín pátá, òun la kí o. Ẹ kú iṣẹ́, ọmọ Yorùbá mọ rírì iṣẹ́ yín o. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ yín kò ní bàjẹ́ o. Ẹwà yín, ẹwà tó Olódùmarè fi sí gbogbo yín lára, ẹwà yẹn náà ò ní dòbú ní àṣẹ ti Èdùmàrè. Ẹ máa rí bá ti ṣe o, ẹ máa rọ́nà gbégbà. Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn o. Àṣẹ ti Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń press like, tẹ́ ń press love, tẹ́ ń share ètò, tẹ́ ń comment, gbogbo media pátá tẹ́ wà lẹ́yìn wa, ẹ̀ ní ṣubú o. Ọmọ Yorùbá, ẹ̀ ní tẹ́ o. Lórúkọ Jésù Kristi, láṣẹ ti àná, láṣẹ ti Èdùmàrè, Ọlọ́run àwọn bàbá wa, àti látìlẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àti látìlẹ́yìn bàbá wa Ọ̀rúnmìlà Ọ̀dúndún Àsòdìdẹ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ogbó atọ́ bàbá, ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ, ọkàn gbogbo yín pátá ló máa balẹ̀. Àríbá ti ṣe o, àárọ̀nà gbégbà. Èmi ọmọ yín, last born Yorùbá Olú Èkìtì, mo ń fi àsìkò yìí dágbére fún yín pé ikú ò ní yà wá, ó dàbọ̀.